LF Yorùbá TV.
Ta ni sọ pé kó àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà máa ṣe bẹbẹ nínú ìgbógun ti àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí tọ̀hún kókó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó wá di àkókò ọ̀hún, ẹ já wo àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. A kò gbọdọ̀ rí ẹnikẹ́ni kó jáde síta láì jẹ́ pé ẹ san owó orí èyí tí òǹkà rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 30 náírà fún wa. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹni tá a bá rí níta, ìpakúpa láàmú pa yín o. Àwọn bandits náà fohùn ránṣẹ́ sáwọn olùgbé ìpínlẹ̀ Zamfara. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti tẹ àwọn olórí ikọ̀ IPOB méjì èyí tán ní wọ́n lọ́wọ́ nínú ìkọlùkọgbá tó wáyé sáwọn iléeṣẹ́ ọlọ́pàá láti ọdún 2024 títí di àkókò yìí tí ń ṣe ọdún 2026. Ètò ìdìbò ti dé báyìí, ọ̀rọ̀ òṣèlú ti wá dogun láàrin àwọn olóṣèlú àti ẹgbẹ́ alátakò gbogbo. Níṣẹ́ ni àwọn jàǹdùkú olóṣèlú náà ya wọ ilé gómìnà náà, wá ya wọ ilé igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ rọ̀jò òkúta àtàwọn ohun ìjà olóró míì lé ilé igbákejì gómìnà tẹ́lẹ̀ ọ̀hún. Kò ìtàn lágbọn òṣèlú náà ni mo sì wà bẹ́ẹ̀ lọ́rọ̀ rí ní ilé alága fẹ́gbẹ́ òṣèlú APC tí ń ṣe ti ìpínlẹ̀ Kwara, pẹ̀lú báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà bá ṣe ya wọ ilé rẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ ń kọrin olè lé alága ọ̀hún lórí. Ta ni ó sọ pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọn ò ṣe bẹ́ẹ̀ ní gbìyànjú àti akitiyan láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí? Ẹni kí tọ̀hún kó ṣe bẹ́ẹ̀ kókó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti ṣekú pa nínú ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Katsina, tó fi mọ́ olórí àwọn oníṣẹ́ láabi méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bójú ogun ṣe rí rèé lásìkò ìkọlù ikọ̀ ISWAP àti àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní Kọ́ńdúgà tí ṣe ìpínlẹ̀ Borno. Ọlọ́wọ́ bọ́tìnì wà wò fún ní fọ́nrán rẹ̀ tó bá dásìkò náà. Bẹ́ẹ̀ ni ogun Iran tẹ̀síwájú pẹ̀lú bí orílẹ̀-èdè USA àti Iran bá ṣe fi àkékọ́rí wípé àwọn ò ṣetán láti jókòó ìpàdé àlàáfíà lórí pé kí ogun omi o. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yàn lárọ̀tọ̀, tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa wípé ká máa mú wá sójú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa gbogbo gbà. Ó ti tẹ́ fún wo ní fún títẹ̀ sì fi ń gbà wá náà kò ní di kókó oníròyìn lẹ́ti gbẹ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. Àwọn bandits ti gbàjọba báyìí o, pẹ̀lú bó ṣe fi àkékọ́rí tàṣí ń lérí wípé àwọn kò gbọdọ̀ rí ẹnikẹ́ni kó jáde síta láì jẹ́ pé wọ́n san owó orí mílíọ̀nù lọ́nà 30 náírà fún wọn. Wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀, ẹnikẹ́ni táwọn bá kẹ́fín níta, ìpakúpa làwọn yóò pa àwọn ènìyàn náà. Níṣẹ́ náà fún ránṣẹ́ sáwọn olùgbé ìpínlẹ̀ Zamfara. Àwọn olùgbé inú ìlú tó pè ní Bílíbìsì ní ìjọba ìbílẹ̀ Sàfẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Zamfara náà ti wà nínú inú fu àyàfu báyìí lẹ́yìn ìròyìn tó jáde àti ìkìlọ̀ táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ bandits èyí tí wọ́n fi ránṣẹ́ sí wọn wípé ẹnikẹ́ni táwọn bá rí níta, níṣẹ́ làwọn yóò ṣe ikú pa wọn, àfi tán bá tó sanwó orí mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million fáwọn. Wọn ní tábàkọ̀ láì sanwó yìí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde síta o. Ẹni tó bá wá ṣe bẹ́ẹ̀ ṣàgídí inú, táwọn bá kẹ́fín rẹ̀ níta gbangba, ìpakúpa òun làwọn ò pa, àfi kó nílé ó yá gbélé, àfi tá bá tó san owó ọ̀hún. Ìlú Bílíbìsì yìí onájúwe gẹ́gẹ́ bí ìlú ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Zamfara, èyàn Ikira Aliyu Bilibis. Nínú ètò ọ̀sìn ní àwọn ènìyàn náà wọ́n ti wà nínú fu àyàfu. Ǹjẹ́ àwọn agbésùmọ̀mí yìí wọn ò tí máa gbàjọba lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìbéèrè fún gbogbo wa rèé. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló ti tẹ àwọn olórí ikọ̀ IPOB méjì èyí tán ní wọ́n lọ́wọ́ nínú ìkọlùkọgbá tán ṣe sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá láàrin ọdún 2024 títí di ọdún 2026 ní ìpínlẹ̀ Enugu. Olórí àwọn ikọ̀ IPOB àti ESN tó jẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàpé orúkọ ẹnìkíní ní Sabatin Odo Odam àti Ejike Daniel, ó ní wọ́n fi pápẹ́ òfin márùn méjèèjì ní agbègbè Ẹ̀há Amufu àti Umuru, ìyún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ṣe DSS ní ìjọba ìbílẹ̀ Isi Uzo ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bó ṣe ṣe lálàyé pé láti ọdún 2024 náà ti ń tọpinpin àwọn ènìyàn ọ̀hún lórí àkọsílẹ̀ ìkọlùkọgba èyí tí wọ́n ṣe sáwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu àtàwọn ènìyàn míì ní ìpínlẹ̀ ọ̀hún. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀hún náà wá tẹ ọpinpin wọn títí tí wọ́n fi fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn náà, tí wọ́n sì jẹ́wọ́ wípé àwọn làwọn ń ṣáájú nínú ìkọlùkọgba sáwọn iléeṣẹ́ ọlọ́pàá láti ọdún 2024, níbi tí wọ́n ti ṣekú pa àwọn ọlọ́pàá méjì ní inú oṣù kejì ọdún nínú oṣù kejìlá ọdún 2025 àti ọdún 2024. Bẹ́ẹ̀ náà tún láwọn làwọn lọ́wọ́ nínú ìṣekúpa àwọn òṣìṣẹ́ 11 nínú oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí. Wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé o, níbi tí ìwádìí tó sì ti ń tẹ̀síwájú. Ètò ìdìbò ti dé báyìí, ọ̀rọ̀ òṣèlú ti wá dogun dọdẹ. Àwọn jàǹdùkú olóṣèlú náà ya wọ ilé igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì rọ̀jò òkúta àti ohun ìjà olóró míì lé ilé náà lórí. Ogunlọ́gọ̀ àwọn ohun àlùmọ́ọ́nì ó ní àwọn jàǹdùkú olóṣèlú náà ti bàjẹ́ nílé ẹni tó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyún Alhaji Azeem Bọ́lárùmí, nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà ṣe náà àlàyé pé látàrí ìpàdé gbogbogbò ètò fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP ló mú kí àwọn jàǹdùkú náà ká máa ṣe ìkọlù sí ilé àwọn ènìyàn tó jẹ́ olóṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́dán wa ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ lórí bí wọ́n ṣe bà nǹkan jẹ́ ní ìpínlẹ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni a tún sún sí o, àmọ́ kò ì tán lágbọn òṣèlú o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí ní ilé alága fẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kwara, níbi táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà tá ti ya wọlé alága ọ̀hún, tá sì ń kọrin olè lé alága náà lórí. Ilé alága fẹ́gbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Kwara, eyín Ọmọọba Sunday Fagbemi, òun lọ̀rọ̀ tó ń súnkàn báyìí pẹ̀lú bá ṣe ní àwọn ènìyàn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ya wọlé alága náà ní ìlú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara, tá sì bẹ̀rẹ̀ sí ní kọrin olè ní iwájú ilé alága ọ̀hún. Ǹjẹ́ kí ni tán ní lọ́bẹ̀ tán fi wàrú ọwọ́ àti tó fà á tán fi ń kọrin olè lé alága wọn lórí? Onáàlẹ̀sùn tán fi ka alága ọ̀hún wípé ó ń lo ọwọ́ agbára láti yan àwọn ènìyàn tó wù ú lé àwọn lórí, lẹ́yìn táwọn sì ti ṣètò ìdìbò nínú ìpàdé gbogbogbò tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní níṣe ní ṣe màgòmágó láti yéèsì ìdìbò náà padà, wọ́n sì ní ó fẹ́ yan àwọn kan lé àwọn lórí, èyí táwọn ò sì lè lajú àwọn sílẹ̀ kí tàlùbọ̀ kò ṣe bẹ́ẹ̀ kókó wọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wà mo fà á ní fọ́nrán tiẹ̀ náà.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Káàbọ̀ padà. Ká tó máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí, ẹjá kẹ́yìn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tẹ̀ ń ṣe àdúrótì fún wa nínú ìtọrọ tá à ń ṣe lórí ìkànnì ALF Yorùbá TV fún ọ̀kan pàtàkì láàrin wa, àti ráwọn tá kàn sí wa ní abẹ́ aṣọ lórí ìrànlọ́wọ́ náà. Bẹ́ẹ̀ la sì ráwọn míì tán ṣe ìlérí wípé àwọn yóò ṣe é fún ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wá rèé. Arábìnrin tá orúkọ rẹ̀ ní Ọlátẹ́jú Ọlátẹ́rù ló jẹ́ ọ̀kan pàtàkì lára àwa tá à ń ṣe agùnbánirọ̀ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàtàkì jùlọ nílùú Ọ̀wọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Ibẹ̀ ni òun náà wà, tó sì jẹ́ ọ̀kan pàtàkì fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa yìí, ALF Yorùbá TV, nínú ètò ó sì ní ìpèníjà àìlèfi ẹsẹ̀ rẹ̀ méjèèjì ni látàrí àìlera rẹ̀, èyí tá a sì ti ṣe lálàyé pé òkè òkun orílẹ̀-èdè Turkey náà fẹ́ gbé lọ láti lọ ṣiṣẹ́ abẹ. Owó tó sì nílò ó pọ̀ jaburata, èyí tó ti fẹ́ máa mọ káàárẹ̀ ọkàn wípé ṣé yóò sì ṣeé ṣe àti pé ṣé yóò bọ́ sí i lásìkò yìí. Èyí ló wá fàtà fẹ́ràn wẹ́ẹ̀bẹ̀ sẹ́yìntẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí wípé ẹ dákun, ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ gbìyànjú láti dìde ìrànlọ́wọ́ fún arábìnrin Ọlátẹ́jú Ọlátẹ́rù Ọládùnkẹ́ yìí láti lè jẹ́ kí ó láǹfààní àti fẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn padà. Èdùmàrè yóò ràn gbogbo wa lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ti ṣe fún wa, àmọ́ lóore o. Ẹ̀yin tẹ́ ti fẹ́ ṣe náà, Èdùmàrè nígbọ̀n ẹnì kọ̀ọ̀kan wa nípa. Ǹjẹ́ ká máa sún sí ọwọ́ iwájú báyìí? Ta ló ń sọ pé àwọn ológun ilẹ̀ wa wọn ò máa gbìyànjú láti gbógun ti ìwà àìséètò ààbò àti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹni kí tọ̀hún kò ṣe bẹ́ẹ̀ kókó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti ṣekú pa ní ìpínlẹ̀ Katsina, tó fi mọ́ olórí wọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Kò dín ní àwọn agbésùmọ̀mí báńdíìtì 55 tí wọ́n ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra báyìí, níbi tá a tún ti rí olórí wọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Kàchàlà Auti àti Damale. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi náà ya wọnú ìlú tó pè ní Alhazawa ní ìjọba ìbílẹ̀ Musawa ní ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wà yìí láti lè jí màálù àwọn olùgbé inú ìlú náà kó. Ṣùgbọ́n tán àwọn olùgbé inú ìlú àtàwọn báńdíìtì tán ni wọ́n ti ronú pìwàdà tẹ́lẹ̀ yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ fọwọ́sowọ́pọ̀ gbójú ìjà sáwọn oníṣẹ́ láabi ọ̀hún, níbi tá ti ṣekú pa mẹ́rin lára wọn. Lẹ́yìn tí wọ́n ṣekú pa mẹ́rin yìí nánà, àwọn ènìyàn náà bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro àwọn àṣẹ ní àgbò tó tàbí mẹ́yìn agbára ló lọ rè mú wa nínú tí wọ́n tún kóra wọn jọ ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. Lásìkò tó tún wá ń padà bọ̀ láti ṣe ìkọlù míì sáwọn olùgbé inú ìlú ọ̀hún ní ọjọ́ 6 oṣù kẹta ọdún tá a wà yìí, ibẹ̀ náà ti pàdé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Forward Operating Base ní agbègbè tó pè ní Dan Ali, ìjọba ìbílẹ̀ Dan Musa tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ibẹ̀ náà sì ti jọ ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná. Ká má fọ̀rọ̀ gùn, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣekú pa 55, 45, lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nígbà tí a sì rí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn náà fi ẹ̀mí wọn lélẹ̀ fún àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. A ní àwòrán òkú àwọn ènìyàn ọ̀hún lọ́wọ́, èyí tá a láǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún wa lórí ìkànnì tá a wà yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ rí bí wọ́n ṣe kú ní ìfọnáfọnṣu sínú àgbàrá ẹ̀jẹ̀ tí ìbọn fa agbárí ẹlòmíì yá nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ẹ kàn sí wa ní orí ìkànnì WhatsApp. Ẹ sì ti mọ̀ pé ní wàràǹṣeṣà náà láàmú dá yín lóhùn láti fi ránṣẹ́. Bójú ogun ṣe wá rí rèé o lẹ́yìn ìkọlù tí bójú ogun ṣe rí ní lásìkò ìkọlù ikọ̀ ISWAP àti ọmọ ogun ilẹ̀ yìí ní Kọ́ńdúgà ní ìpínlẹ̀ Borno. Ìkọlù táwọn ikọ̀ ISWAP ṣe sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní Kọ́ńdúgà ti ṣe ìpínlẹ̀ Borno, níbi tó ti mú ẹ̀mí ogunlọ́gọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lọ. Wọn láṣẹ àfihàn bí ìró ìbọn bó ṣe ń dún tá a lè mọ̀ wípé iṣẹ́ takuntakun ó ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ṣe ní ojú ogun. Káàbọ̀, èyí náà lè fi ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Ogun Iran ń tẹ̀síwájú o, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Amẹ́ríkà àti Iran náà ṣe ìlérí tásìfà kíkọ́rí páwọn ṣetán láti jẹ́ kí ogun mi. Pẹ̀lú bí nǹkan ṣe fararọ ní orílẹ̀-èdè méjèèjì, síbẹ̀síbẹ̀ àwọn olórí orílẹ̀-èdè méjèèjì wọ́n fi àáké kọ́rí orílẹ̀-èdè Iran àti Amẹ́ríkà. Wọ́n ní ìtẹ̀síwájú ogun ó sì lọ, páwọn ò ṣetán láti dúnàdúrà. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò fún aláwọn fọ́nrán rẹ̀ bó ṣe rí àti bó ṣe lọ. Ìfìsẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí wípé oníyẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí ìgbà tá a fi máa pàdé. Ire àtayọ̀ lájọ pàdé, ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.